Alhamdulillah. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba ọba ọ̀kan ṣoṣo, ọba alágbára, ọ̀kan ṣoṣo níbi agbára ẹ̀ kò lẹ́gbẹ́, ọ̀kan ṣoṣo níbi àwọn ìròyìn ẹ̀ pátápátá kò lẹ́gbẹ́, ọ̀kan ṣoṣo níbi pàápàá rẹ̀ kò lẹ́gbẹ́, ọ̀kan ṣoṣo lọ́lọ́run ọba ọba tọ́lá rẹ̀ ga níbi àwọn iṣẹ́ tí ń ṣe kò sẹ́ni ó lè ṣerú ẹ̀. Téèyàn bá wá gbàtàn jẹ́ pẹ̀lú àwọn nǹkan kọ̀ọ̀kan tó fáwọn tó wù ú nínú àwọn ẹ̀dá ẹ̀, tó ṣe wípé àwọn nǹkan ọ̀hún kò sọ àwọn àtọ́lọ́wọ̀n ọba dẹgbẹ́ ara wọn, ṣùgbọ́n látara àìmọ̀kan ọmọ ẹ̀dẹ́ ènìyàn àti látara ìwòye ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó kúrú àti ìmọ̀ rẹ̀ tí ó tó nǹkan, tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn bá ti rí àwọn agbára kan lára ẹ̀dá yàtọ̀ sọ́lọ̀, yóò wá mọ̀ rò pé Ọlọ́run àti ẹ̀dá òun ti dẹgbẹ́nu, tàbí kó pe ẹ̀dá òun náà lọ́lọ́run. Gẹ́gẹ́ bí àwọn ènìyàn bí wọ́n ti ń pe ànábì wa Ìsá lọ́lọ́run nítorí àwọn àmì àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó tọ́lọ́wọ́n bá fún tá à ń gbìyànjú láti sọ̀rọ̀ lórí ẹ̀ bẹ́ẹ̀ náà ẹ̀kọ́. A ti sọ̀rọ̀, a bẹ̀rẹ̀ láti bí wípé ó sọ̀rọ̀ ń gba kékeré, a fún alápèjúwe èèyàn mẹ́ta tó sọ̀rọ̀ ń gba kékeré, bẹ́ẹ̀ náà ẹ̀kọ́. Àwọn kan náà àwọn onímọ̀ gan ní mẹ́rin ní bó tó kẹ́nìkan. Ṣùgbọ́n nítorí pé ṣìyàkù kan náà lọ bá wá, ẹja fi hàn ẹ́lẹ̀. Àwọn míì tó ń bẹ bẹ́ẹ̀ tá a tún mú wá, Ìmáàmù Suyuti àtàwọn àfáà mi, Al-Ìmáàmù Suyuti ó kó àwọn tí wọ́n sọ̀rọ̀ nígbà kékeré, ó kún àjọ sínú orin, ṣùgbọ́n àwọn àfáà òjá kà. Àwọn míì sàwọn jọ àwọn tó sọ̀rọ̀ nígbà kékeré, wọ́n sì ká mẹ́ńlá. Ṣùgbọ́n gbogbo àwọn yòókù lẹ́yìn àwọn tá a mẹ́nu bà yẹn, ìkhtiláfù wà lórí wọn, torí pé Ànábì sallallahu alaihi wa sallam ọ̀dà akọ wọn gẹ́gẹ́ bó ti sọ nínú hadith. Bó ti yẹ pé àwọn gẹ́gẹ́ bẹ nínú àwọn ẹ̀rí táwọn afáfẹ́ dìbò. Orin Ìmáàmù Suyuti ń pa nǹkan àgọ́ takallama fil Mahdi nabiyyu Muhammadun.
تكلم في المهد نبي محمد.
Máa kọ́lọ̀. Wa Isa wa Yahya wal Khalilu wa Maryamu.
وعيسى ويحيى والخليل ومريم.
وعيسى ويحيى
والخليل ومريم.
ومبري جريج ثم شاهد يوسف. ومبري جريج ثم شاهد يوسف.
ومبري جريج ثم شاهد يوسف.
وطفل لدى الأخدود يرويه مسلم.
وطفل لدى الأخدود يرويه مسلم.
Ó tún kù, ó tún kù. Ṣùgbọ́n yẹn ti tó kẹrin bá wọn mú lọ lé bá ti ń lọ lónìí. Takallama fil Mahdi nabiyyu Muhammad wa Isa
تكلم في المهد نبي محمد.
wa Isa wa Yahya wal Khalil wa Maryamu.
وعيسى ويحيى والخليل ومريم.
ومبري جريج، ومبري جريج ثم شاهد يوسف.
ومبري
Ti fún ọ. Májàkẹ́nì kan tọ́ jẹ́ wípé Ànábì Ìsá sọ̀rọ̀ nígbà kéèkéé, àwọn míì náà sọ̀rọ̀. Takallama fil Mahdi nabiyyu Muhammadun, ẹjá fìyẹn lẹ̀. Wà Ìsá sọ̀rọ̀ àbí ọ̀sọ̀rọ̀? Wá Yahya, tá bá ní àwọ àwọn ẹ̀rí kan àtàwọn àlàyé kan, a lè ní Yahya náà sọ̀rọ̀ nígbà kéèkéé. Nítorí wà á tayinahu al-hukma sabiyya, ṣùgbẹ́já tún fìyẹn lẹ̀. Wal Khalilu, Ànábì wa Ibrahim, wà Maryamu, ẹjá tó fi yẹn lẹ̀. Ṣùgbọ́n wà mú bírí jù rẹ̀ jẹ́ Ànábì gangan sọ yẹn fún ara rẹ̀ sallallahu alaihi wasallam. Òun ni ẹni tó fọ jùrọ̀ jù má ọmọ tó fọ ọmọ ẹ̀hún, ó sọ̀rọ̀ kékeré àbẹ́ ọ̀sọ̀rọ̀ kékeré àti sọ́lánà. Thumma shahidu Yusufa, ikhtilafun bẹ́ẹ̀, ikhtilafun bẹ́ẹ̀ àwọn àyùn tá a ní ká filẹ̀ ẹjá fẹ́lẹ̀ náà lẹ̀. Wa tiflun ladal ọ̀dọ́dẹ yarwi wa tiflun ladal. Ọmọ tó sọ̀rọ̀ bí kòtò táwọn èèyàn fẹ́ wọná, ilé tí máa Muslim gbà wá, kọ́ mọ́rù pé ọ̀lá láàfíà yarwihi Muslim, máa Muslim lọ gbà wá.
يرويه مسلم.
Wa tiflun ladal.
يرويه مسلم.
Ibi tá a wá dé òun ni dídí òkú bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́. Ìyá Nábì wa Ìsá alayhi salatu wassalam ó jí òkú dìde. Ṣé àmì yẹn ṣé kò ti dé ó yé wa wípé ẹni tí ń fúnyàn lẹ́mìí tó lè gbà á ébò náà lọ́lọ́run? Ìgbà tí èèyàn ti lè kú tọ́lọ̀ ń gbẹ̀mí ẹ̀, tí ẹnìkan wá lágbára àti dẹ́ẹ̀mí padà, ajẹ́pọ́lọ̀ ni. Ìrìnpá láyé mi ti yé. Àwa ni wípé ṣé lè yẹn túmọ̀ sí pé Ànábì Ìsá ti dọ́lọ́run lóòótọ́? Ó kú jí òkú dìde, ọjà nígbà tí ìsọ́lọ́n kí ló tó fi ní agbára àti já ẹ̀mí padà sáré ẹni tẹ́lọ́n ti gbẹ̀mí lára ẹ̀? Bó ti ẹ̀ ṣe wípé kìí ṣe ń táwọn ń lò ó fún yẹn ni o. Wà uhyil mawta bi idhnillah lánàbí Ìsá sọ. Ẹ máa jí òkú yín sókú dálàyè pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
وأحيي الموتى بإذن الله.
Ọlọ́run tó gba ẹ̀mí ẹ̀, ó náà ni ó dá ẹ̀mí ẹ̀ padà, kìí ṣe mi o. Ṣùgbọ́n àwọn ọ̀fẹ́ ló bẹ́ wọ́n dípò kú sí ń tọ́ka pẹ̀lú Kùránì. Ẹ wá já padà sí àwọn tá a ti ké nínú súrà yìí. Sẹ́lòmíì dí òkú, sọ́rọ̀ ń dí òkú síwájú ànábì wa Ìsá bí ò dí òkú sáájú ẹ̀? Táàbí wá sọ wípé ńgbà tí Ìsá ti gé òkú dìde lọ́sọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ọba tọ́lá rẹ̀ ga, ó ní wa idh qultum ya Musa lan nu'mina laka hatta nara Allaha jahra fa akhadhatkumus sa'a
وإذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة فأخذتكم الصاعقة وأنتم تنظرون.
fa akhadhatkumus sa'a thumma ba'athnakum.
ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون.
Ọlọ́run ní àwọn ọmọ Israel wọ́n láwọn ò ní gbà níbi wa Mùsá gbọ́ alayhi salatu wassalam. Wọ́n ló dìgbà táwọn bá tó rí Ọlọ́run ọba ní fètètè, àwọn fẹ́ rí báyìí. Táwọn bá ti rí àwọn gbàgbọ́. Ọlọ́run ní fa akhadhatkumus sa'iqa, Ọlọ́run sì fi ìgbé gbá wọn mú, gbogbo wọn sì kú. Ó di bọ̀ ẹgbẹ́ gbókù ṣe máa yájú lẹ́yìn lẹ́bí ta bá fẹ́ wò kú nínú kí láàkọ́ máa ṣe ìgbìmọ́dún ẹ̀láyé náà yìí. Ànábì sallallahu alaihi wa sallam ó ní tí ẹ̀mí bá ti jáde lára tẹ̀bí àwòlùbọ̀sọ̀ ìrìnà tẹ̀lé. Tẹ́mi bá ti ń jáde ìrìnà náà tẹ̀lé, èèyàn ní ìrìnà mọ́. Ìyẹn ló kó fi yájú lẹ̀ báyìí, nítorí gbẹ̀yìn náà ni ó yájú, ojú ti lọ. Tẹ bá fẹ́ wẹ̀kú inú tí àkọ́ máa ń ṣe fókù, tẹ bá ti dọ́ ọ̀dọ̀ ẹni tó kú tẹ ẹlẹ́mìí rẹ̀ ti bọ̀, ẹ kọ́kọ́ pa ojú rẹ̀ ni. Ṣó ti yé? Wọ́n wò bọ̀, wọ́n ti lọ. Ọlọ́ni thumma ba'athnakum, lẹ́yìn náà gbé yín dìde.
من بعد موتكم.
Min ba'di kíni?
موتكم.
Lẹ́yìn tẹ́ ẹ ti kú. Sáà Ìsá ń bẹ láyé ńgbà náà? Tààlẹ̀ tó wá jí àwọn ènìyàn dìde? Ẹ dáhùn. Ta ló jí àwọn ènìyàn dìde?
Tó bá ti jẹ́ pé Ọlọ́run ọba ló jí wọn dìde, ajẹ́pọ́lọ̀ ní jí òkú kìí ṣe Ìsá. Ó sì ṣe bẹ́ẹ̀ fẹ́ ọ̀dà ẹja tó mọ̀ mi. Wa idh qataytum nafsan
وإذ قتلتم نفسا فادارأتم فيها.
wallahu mukhrijum ma kuntum taktumun.
والله مخرج ما كنتم تكتمون.
Faqulna idribuhu biba'diha.
فقلنا اضربوه ببعضها.
Kadhalika yuhyi Allahu al-mawta, yuhyi Allahu al-mawta, yuhyi Allahu al-mawta.
كذلك يحيي الله الموتى، كذلك يحيي الله الموتى، كذلك يحيي الله الموتى ويريكم آياته لعلكم تعقلون.
Allahu. Ọlọ́ni kadhalika yuhyi Allahu al-mawta, bọ́lá tí máa jí òkú dìde nù. Ọlọ́ni ẹ mú ẹran màálù, ẹ mú bìkan lára rẹ̀, ẹ fi ná òkú tó kú tó fẹ́ da ogun lẹ̀ láàrin. Wọ́n sì fi màálù ná òkú sì dà láyé. Sáà bí ẹ̀yìn sáà mẹ́gbà láyé gbà náà. Ọlọ́run bá ní dí òkú dìde, ìwà máa ń ṣe dídì dìde yẹn, í máa fi sàmì fẹ́ni tó bá wùnú àwọn ànábì ẹ̀. Ní ìrọ̀pá agbọ́miyé, í máa ń fi dídì dìde ṣe àmì fún ẹni tó bá wù nínú àwọn tani, nínú àwọn tani, nínú àwọn ànábì ẹ̀. Ó fi sàmì fún Ìsá, bó ti fi sàmì fún Mùsá, kí ẹ ṣe Ìsá ọlọ́kọ́ fi sàmì fún. Àmì lásán ní eléyìn ò tó tí wọ́n fi sọ wá nù. Ẹ̀wájú táwọn àfáà kan yé ni akhuka Ìsá da'a maytan faqama lahu wa anta ahyayta ajyalan minal adami. Ọ̀pọ̀ kò sí ńlẹ̀ ẹ̀ kábúrúdà ní akhuka Ìsá da'a maytan faqama lahu.
أخوك عيسى دعا ميتا فقام له.
Ọlọ́run ṣàánú àwọn àtàkì ó láyé òde òní jẹ́ kí rí láyé ìgbà tó akétì á ọkà búrúdẹ̀ orí ọmọ ẹ̀pá. Akhuka Ìsá da'a maytan faqama lahu wa anta ahyayta ajyalan minal adami.
وأنت أحييت أجيالا من العدم، وأنت أحييت أجيالا من العدم.
Wa anta ahyayta ajyalan.
أخوك عيسى، أخوك عيسى دعا ميتا فقام له، وأنت أحييت أجيالا من العدم، وأنت أحييت أجيالا من العدم.
Ìsá da'a minal adami. Àkúrúkà ẹni tó jẹ́ àkú rẹ̀, tó jẹ́ arákùnrin rẹ̀, torí kí àwọn ànábì Ọlọ́run àbúnáwò ìlàt ọmọ bàbá kan náà nìkan bí ẹ bá ànábì sallallahu alaihi wasallam tí ànábì ní ọmọ bàbá kan náà ó ní gbogbo àwọn ànábì Ọlọ́run, ìyá wọn nìkan ló yàtọ̀ síra wọn, ṣùgbọ́n bàbá gbogbo wọn padà papọ̀, ọmọ bàbá kan náà nìkan. Àkúkà Ìsá, arákùnrin rẹ̀ tí sànábì wa Ìsá dàá maytan faqama lahu. Ó sọ fún òkú pé kó dìde, òkú sì dìde, ṣùgbọ́n òkú ẹyọ kan náà ni maitan, òkú kan. Àkúkà Ìsá dàá
أخوك عيسى دعا ميتا فقام له،
maitan, ó pe òkú ẹyọ kan, ó ní ó dìde, òkú sì dìde. Wa anta ahyayta
وأنت أحييت أجيالا من العدم، وأنت أحييت أجيالا من العدم.
wa anta ahyayta ajyal. Ànábì wa Muhammadu sallallahu alaihi wa sallam, ọlá rẹ̀ ipò rẹ̀ ju tànábì wa Ìsá lọ. Ànábì wa làwọn méjèèjì alayhi salatu wassalam. Ṣùgbọ́n ànábì jù lọ, ànábì ò dí òkú ẹyọ kan, àìmọye òkú lànábì sọ́dọ̀ àlàyé. Anta ahyayta ajyala, kódà àwọn òkú tí ò tí ì dáyé ànábì sọ wọn dàlàyé tí wọ́n bá ti tẹ̀lé. Ìrọ̀pẹ́ ẹjọ́ mi yé, àwọn òkú tí ò tí ì dáyé Àwa yìí náà òkú làwá jẹ́, àbákan máa rìn lọ lórí ilẹ̀ láàmà gbá tàríkì. Ìsìláàmù lọ́lọ́run fi sọ àdàlà yìí. Wa anta ahyayta ajyalan.
وأنت أحييت أجيالا من العدم، وأنت
Wa anta ahyayta ajyalan.
أجيالا من العدم.
Ẹni ọba wáyé tí ọba mọ̀síláàmù òkú ni yóò kú, orí òkú náà ni ó wà tó fi kú. Ikú ó gorí ikú fún ni. Ikú ayé ó ti kọ́kọ́ kú láyé kó tó kú. Ẹni àwọn apààyàn ará Òṣogbo tí wọ́n gorí òkú tí wọ́n ń pẹ̀lú àwọn lára. Wọ́n ti máa ọ̀rẹ́ rẹ̀ ikú náà wá jẹ́ mẹ́ta, wọ́n ti gbìyàn. Ẹni tí bá wọn lọ Facebook wọ́n ti jù wọ́n bẹ́. Fídíò wọn bẹ̀rẹ̀. Yẹn sì gbé orí èèyàn lọ́wọ́ àtọwọ́. Ní tí mo wá fẹ́ lò ń bẹ̀ ní àṣí ẹnìkan bẹ tọ́jọ́ rẹ̀ tiẹ̀ tí ń wo wèrè. Inú àwọn wèrè tí wọ́n ń wò, wọ́n lọ ti fìgbà kan fáwọn kan lóyún nù, ó sì gbogbo bí wọ́n ṣe ń ṣe iná dáadáa. Inú wọn ni wọ́n ti ń lọ parí ẹ̀dẹ̀. Àwọn ọlọ́pàá wáyà ibo lẹ gbé ara tó kù ẹ̀ ń tẹ́ gé orí ẹ̀, tẹ́ gé ọwọ́ ẹ̀, tẹ́ fà abẹ́ rẹ̀. Ó sì mọ́dé wọ́n sọ rẹ̀ báyìí tẹ́mi gan nígbà. Nítorí pé àwọn tí ń kó wèrè lọ́dọ̀ wọn òkú làwọn. Òkú ni à, òkú ní wòkú lọ. Tí ì bá sòkú, nígbà wọn amọ̀ lọ́bẹ̀ ní sí wọ́n sọ́dọ̀kú àbí wọ́n sọ́dọ̀kú? Wọ́n sọ́dọ̀kú. Gọ́ọ̀mẹ̀ntì ní ìsìn wọ́n gbé mọ́tò lọ́bẹ̀, wọ́n ti kó gbogbo àwọn tí wọ́n láwọn ti kún ọkọ̀ mẹ́. Torí kọ̀ọ̀kan tí wọ́n máa pọ́n àrùn tí wọ́n máa fi ń sanwó. Wọ́n á sì ló ti kú. Nígbà ó ṣe kó àwọn òkú náà wọ́n mú lọ́bẹ̀, mẹ́bàá ló tó ti kú, ó ti dára wọn náà wọ́n ti kú náà, kò sí tí wọ́n sì. Ọlọ́mọdé àṣìṣe. Àkókò ẹ̀yìn sàdáà.
أخوك عيسى دعا ميتا فقام له، وأنت أحييت أجيالا من العدم، وأنت أحييت أجيالا من العدم.
Maitan faqama lahu minal adami. Mo bẹ̀ Ọlọ́run fẹ́mi àti yín, Ọlọ́run níjẹ́ náà kọ́ sọ̀rọ̀ nù wa. Kò sí ìtẹ́nìkan bá níṣẹ́ ìyanu kan bẹ tí Ànábì wa Ìsá ṣe, ẹ sọ pé ọ sọ àfẹ́ ní òṣèlú ẹ̀ tí ó fi wá special, tí ó fi wá dànàbì, tí ó fi wá dọlọ́run. Kọ́ sọ irú iṣẹ́ ìyanu ọ̀hún àfẹ́ tó ṣèlú ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nígbà tí wọ́n jagun Uhud tán, wọ́n wá rọ́ àwọn kèfèrí, wọ́n rọ́ wọn dà síbi tí wọ́n rọ́ wọn dà sí. Ànábì wá dúró báyìí, Ànábì wá ń pè wọ́n kọ̀ọ̀kan. Arábìnrin rẹ̀ lágbájá ọmọ lágbájá qad wajadna ma wa'adana rabbuna haqqan fahal wajadtum ma wa'ada rabbukum haqqan. Gbogbo tọ́lọ́run bá wa ṣàdéhùn láti rí, Ọlọ́run bá wa ṣàdéhùn pa àṣẹgun yín, àṣẹgun yín báyọ̀. Ẹ̀yin rẹ̀ sùn lọ́lẹ̀ tẹ́ ti kú lọ ní àbí ọ̀dà gbogbo bá dàrí. Ṣé ń tí Ọlọ́run àwọn òṣàyí náà bá ń ṣàdéhùn ṣe ti rí? Ìkan náà sàbí bóyá Umaru, ó ní Ànábì, Ọlọ́run mọ̀ ní innaka la tusmi'ul mauta. Ọlọ́run máa lóò lè bókù sọ̀rọ̀. Ó sì ń bá wọn sọ̀rọ̀, àwọn eléyìí máa ti kú jẹ́ máa ti lọ. Ọlọ́run sì ti sọ pé ó lè mú òkú gbọ́ràn torí kí wọ́n ti kú wọ́n ti lọ. Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní bẹ́ẹ̀ ṣe tí wọ́n bá wọn sọ̀rọ̀ wọ́n ń gbọ́, innahum la yasma'un. Innahum la yasma'un, wọ́n ń gbọ́ dáadáa. Ànábì sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run dá ẹ̀mí wọn padà sí wọn lára kí wọ́n lè gbọ́n tí wọ́n sọ. Ọlọ́run dá ẹ̀mí, kìí ṣe èèyàn kan o, kìí ṣe méjì o. Wa anta ahyayta ajyalan.
وأنت أحييت أجيالا من العدم، وأنت أحييت أجيالا من العدم.
Wa anta ahyayta ajyalan. Ọlọ́run máa fi ṣe àmì. Ọlọ́run máa fi ṣe àmì fẹ́ni tó bá fẹ́ nínú àwọn ànábì ẹ̀, nínú àwọn àránṣẹ́ ẹ̀, kó lè máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mi sọ wípé ẹni yìí ṣèyàn lásán. Ṣùgbọ́n àwọn àmì náà kọ̀ wá so ń tọ̀ náà lọ́lọ́run. Ọlọ́run ni wa atayna
وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس.
wa ayyadnahu bi ruhil qudus. Ọlọ́run ní afẹ́yẹ́sà ọmọ Mariama afún ní àwọn ẹ̀rí, àwọn ẹ̀rí tọ́lọ̀ fún lásán. Èwo ló kù tá ti mọ̀ nípa? Èwo ló kù ní ẹ̀rí tí àwọn tí wọ́n lọ dá lára tí wọ́n fi ń pè lọ́lọ́ tí wọ́n ti gbọ́ rí sọ kí n ṣe tó ṣe irú ẹ̀ fún ọ̀ká tó pọ̀ mi. Gbogbo ẹ̀ náà láti mẹ́nu bà kí wá lọ́wọ́ kù ọ̀làjú afọ́jú Ànábì náà là sallallahu alaihi wasallam. Ó jókòó dìde Isa Musa jí.
Ọlọ́run jókòó dìde fún ànábì Mùsá, ó jí fún ànábì Muhammad. Kí ló tún kù? Ó fẹ́ atẹ́gùn sẹ́yẹlá òkú ẹyẹ náà ànábì wa Ibrahim náà nǹkan. Ànábì tó wá kókùtà wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́wọ́ tí wọ́n ń sàṣàlátù lọ, tí wọ́n ń ṣe ìyàfọ̀mọ́fọ́lọ́ lọ́wọ́ rẹ̀ ńkọ́, òun ò sí yẹn.
Wọ́n máa sọ pé kó sọ omi ńlá di ọtí wáìnì kó sáà.
Tó pọ̀ ọ̀nìyàn náà tó dá ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ń bẹ lógún kan tí wọ́n àró mi mọ́. Ànábì sì na ìka rẹ̀ àlùbáríkà, ó sì ná sínú kìíní, omi sì ń jáde bí omi ìdúgbà wọn sọ̀tọ̀lá. Ó domi tọ́pọ̀, wọ́n sì fi omi yẹn sàlùwàlá. Wọ́n ti gbé abọ́, àwọn èèyàn tí ń bẹ lógún tí wọ́n ní tí wọ́n jẹ́rí, tó sì jẹ́ pé wọ́n sì lọ gbé làbídò díẹ̀ díẹ̀ wà báyìí. Ànábì sì ṣàdúrà sí Ànábì ní ẹlọ́mọ múdàbúnú tẹ́ wọn jẹ́ mẹ́. Wọ́n sì ń lọ mu, wọ́n sì ń lọ mu, wọ́n sì ń jẹ, wọ́n sì ń yó, wọ́n sì ń jẹ, wọ́n sì ń yó. Ìtí sì mẹ́bí ò tó nǹkan. Ọwọ́ tànábì lómi àlùwàlá ti jáde.
وأنت أحييت أجيالا من
Ayá ìta ajé àlàmì. Tó bá túmọ̀ mí tún sọ.
وأنت أحييت أجيالا من العدم.
Ayá ìta ajé. Ọlọ́run wá ṣe fọ́lẹ́nu, àwọn fọ́lẹ́nu tó ní agbára fáwọn tí ń pè lọ́lọ́ nítorí àwọn àmì tó lọ́n fún. Ẹjá akọmọ alákọ̀ọ́kọ́, laqad kafara alladhina qalu inna Allaha huwal masihu ibnu Maryam. Ṣé ẹ̀ní akọmọ ní àbẹ́wọ̀?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ó fi àwọn síbi láì yẹn, ó fi wábi tó wà ní, ó fi wábi tó wà, ó fi àwọn síbi láì wábi kí wà. Wọ́n lè fa man yamliku minallahi shay'an
لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم. قل فمن يملك من الله شيئا إن أراد أن يهلك المسيح ابن مريم وأمه ومن في الأرض جميعا.
li ardi jami'a. Ẹjá akọmọ lè yòókù mẹ́. Ọlọ́run láwọn tí wọ́n sọ wípé Ìsá ọmọ Máríyámà tí wọ́n pè lọ́lọ́run, tí wọ́n pè Àlìmọ̀síhù ọmọ Máríyámà, Mèsáyà ọmọ Máríyámà, tí wọ́n lọ́lọ́run ọba ní kèfèrí ní ẹ́ sí mùsùlùmí, kèfèrí pọ́nbélé. Ọlọ́run ní kó gbàmbí wọ́n lè rè sọ fún wa, faman yamliku minallahi shay'an, ta ló tó bẹ́ẹ̀ tó lágbára nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ọba iná àrùn ọ̀dà ayin yuhlika al-Masih.
يهلك المسيح ابن مريم.
Tó bá ṣe tán tó lòun fẹ́ pa Masihu ọmọ Máríyámà rùn, ta ni ó gbà kalẹ̀ lọ́wọ́ Ọlọ́run? Ẹwà máa tọ́ fọ́ ni ní tó fọ́ ní jù nínú táwọn èèyàn ń pè lẹ́sìn wọn ni kéèyàn sọ pé Ọlọ́run àwọn ẹ̀dá rẹ̀ lọ́pa.
أعباد المسيح لنا سؤال، نريد جوابها مما وعاه، نريد جوابه مما وعاه.
Náà su'alun jawaba
إذا مات الإله بصنع قوم، إذا مات الإله بصنع قوم أماتوه فما هذا الإله، أماتوه فما هذا الإله،
wọ́n fi'li abidin ọ̀yá náà ìlàhù. Ó ti kú, ó lè jí àfikọ́ jẹ́ mùsùlùmí. Ẹ má gbàgbé o, Al-Qur'ani ní máa sọ èèyàn dàlàyé, Al-Qur'ani ní máa jórí èèyàn pé tá a bá ní àwọn èèyàn kan wọ́n dá èdè wọn wá pọ̀ lọ́hùn, àà Ọlọ́hun tó dán àwọn wá lágbára lórí ẹ̀ wọ́n wá pa. Ẹ dákun, irú Ọlọ́run wo nù? Irú Ọlọ́run lẹ ká pé tí ó máa sáfẹ́ ni ọfẹ́ pa á.
أماتوه فما هذا الإله،
Ẹni ọba pè lọ́lọ́run ọba fún ọ tó sì tó ló tó kú, ó kú. Irú Ọlọ́run wo wá nìyẹn? Irú Ọlọ́run wo ni? Bá ń fẹ́ kejì sí, bá ń fi sí, bá ń fi fẹsẹ̀ kejì sí ìtọ́ọ̀ká náà ni.
إذا مات الإله بصنع قوم أماتوه فما هذا الإله، أماتوه فما هذا الإله،
A ti túnyà ojúlẹ̀ lábáyé. Ó kẹsẹ̀ kan, ẹsẹ̀ méjì ni, ó kẹsẹ̀ kan ní ìsìn, ó kẹsẹ̀.
أماتوه
Ajísò lè yẹn járe.
Táwọn èèyàn bá pa ẹni tí wọ́n ń pè lọ́lọ́run ọba fúnra wọn, wọ́n lọ́lọ́run àwọn ní ẹ wá pa. Irú Ọlọ́run ọba wò ni ẹ? Báwo ló ṣe lágbára? Ọ̀dà òkè. Nígbà tí wọ́n wá pa, la ilaha illallah, bó wọ́n ṣe lágbára lórí ẹ̀? Ìyẹn lọ́lọ́run bá fi ní pé tọ́lọ́run bá ṣe tán tí ó pa, tọ́lọ́run fẹ́ ṣe nǹkan kan fún, tọ́lọ́run bá fẹ́ parun, tálẹ́ǹtọ̀n tí ó gbà kalẹ̀. Ìgbà wàhálà dé, ta ló náà pè? Eli eli lima sabachthani, eli eli lima sabachthani. Bí a ṣe lówó inú kí ń parí pé èrè ọlọ́mọ máa fi mí lẹ̀, ta ní wá ń pè? Ọ̀rẹ́ jáfẹ́ lẹ́yìn kan, mal Masihu ibn Maryama illa rasulun qad khalat min qablihi ar-rusul wa ummuhu siddiqah
ما المسيح ما المسيح ابن مريم إلا رسول قد خلت من قبله الرسل وأمه صديقة
kana ya'kulani.
الطعام.
Ọlọ́run ọba tó láàrẹ́ ga, ó ní Masihu ọmọ Maryama kò jẹ́ nǹkan kan bí ìbá ṣe ránṣẹ́ Ọlọ́run. Qad khalat min qablihi ar-rusul, kìí sì sóun lákọ́kọ́ ránṣẹ́. Àwọn àránṣẹ́ sí ájú ẹ̀ tábà wá ní ìjẹ́ ránṣẹ́ ti special. Wa ummuhu siddiq, ìyá rẹ̀ jẹ́ ni ó gbà tán fọ́lọ́run ọba.
صديقة.
Ọlọ́wà ní àmìrí tẹ́ẹ̀fì mọ̀ pé àwọn méjèèjì sọlọ. Kana ya'kulan.
كانا يأكلان الطعام.
Àwọn méjèèjì kí wọ́n tó lè ṣẹ̀mí àbí kí wọ́n jẹun. Torí oúnjẹ tá à ń jẹ yẹn, torí pa bùkátà sí láti ṣẹ̀mí. Ọlọ́lá àwọn méjèèjì ń jẹun. Ẹni tó ṣe pé tí ó bá jẹun kò lè ṣẹ̀mí, kò lè jọlọ. Torí ẹni ó bá jẹun yóò yàgbẹ́ àbí òní yàgbẹ́, yọ́tọ̀ àbí òní tọ̀. Káwá lọ́lọ́ náà ti lọ tọ̀, Ọlọ́nkọ́ ọlọ́tọ̀ àbí ń tọ̀ ara ni. Ọlọ́nkọ́ ọlọ́ àtàn lọ yàgbẹ́. La ilaha illallah. Ọlọ́mọ màjá sọnù, ọlọ́mọ màjá sọnù. Anábì wa Ìsá, ìgbàgbọ́ mùsùlùmí ni pé Ọlọ́run ọba pàtàkì rẹ̀ ọkà sí ọkà yìí. Ṣe rí àwọn kèfèrí mi, orí wọn pé ju àwọn kèfèrí ayé òde òní lọ. Ọlọ́run sọ̀rọ̀ fún wa nínú Suratul Mu'minun nígbà tí àwọn aránṣẹ́ Ọlọ́run ọba kan tó dé wá báwọn kan náà àwọn kèfèrí, wọ́n wá wọ́n wípé eléyìí níwọ̀n special sáwà fún ìránṣẹ́ Ọlọ́run wa lọ. Ẹ má gbàgbọ́, ẹ má gbàgbọ́. Bóò láti gbàgbọ́ tó sì jẹ́ wípé yàkúlò mimma ta'kuluna minhu wa yashrabu mimma tashrabun. Ọ̀yà,
يأكل مما تأكلون.
وقال الملأ من قومه الذين كفروا وكذبوا بلقاء الآخرة وأترفناهم في الحياة الدنيا ما هذا إلا بشر مثلكم يأكل مما تأكلون منه ويشرب مما تشربون.
wọ́n ní eléyìí ẹ máa gbá àwọn kèfèrí, àwọn kèfèrí, torí àwọn kèfèrí jọ orí wọn pé. Wọ́n ní ma hadha illa basharun mithlukum, abárí èèyàn bí irú yín lélẹ̀, èèyàn bí irú yín ni. Kí ló tó fi ní já abárí èèyàn bí irú yín tó ṣe pé ya'kulu mimma ta'kuluna minhu, ìjẹ́ ń jẹ́ lónà ń jẹ́ nù ẹ̀, ń jẹ́ bá, ń jẹ́ rẹsì, ń jẹ́ dàbídùn, yọ wà lóhun special. Tí ànábì wa Ìsá bá ti lé ń jẹun lóòótọ́, kò lè jẹ́ nǹkan méje èèyàn lọ. Àfẹ́ ní orí ẹ̀ ò bá pé lókù. Ẹni ó bá pè lọ́nà ẹ sáà fi pé sí máa jẹun àbí ìjẹun. Àwọn màláíkà gan tí wọ́n yìí sọ lọ́hùn nígbà wọn dọ́dọ̀ tí wọ́n dọ́dọ̀ ànábì wa Ibrahim tó gbé súyà fún wọn tọ́lọ̀ pa mọ́lùfẹ́ kí ni a sọ?
ألا تأكلون.
Falamma ra'a aydiyahum la tasilu ilayhi nakirahum wa awjasa minhum.
فلما رأى أيديهم لا تصل إليه نكرهم.
Ìgbà tá ànábì wa Ibrahim rí pé àwọn eléyìí ọmọ náwó sóúnjẹ, ṣe ẹ ní jẹun ni? Ẹni àwọn oúnjẹ bọ̀, àwọn ìjẹun. Ah, àwọn tí ìjẹun mo gbà lálejò nǹkan yàn, ọmọ pé èsì èèyàn ló ń gbà lálejò. Ẹni tó bá ti lé ń jẹun èèyàn ni for sure. For kí ni o? For sure.
Eléyìí tí ó ṣọ́ ọ̀tán yányán. Ọ̀ ń jẹun èèyàn ni ọ́. Tọ́ ọ bá ti rí bí tó wálé ayé tó sì ń rẹ́ táwọn èèyàn rẹ́ mọ́ fún, tí wọ́n náà rẹ́ mọ́ fún, tó gba tọ́lẹ̀tì lọ nígbà tí ó bá gbọ̀n gbẹ̀, ọ lè jọ́ lọ́hùn, ọ lè jọ́ lọ́hùn. Tó bá pẹ̀rẹ̀ ń wòlíì, á wò pé ṣíṣe ọwọ́ rẹ̀ yọṣẹ́ wòlíì lóòótọ́ àbí ọ̀jọ́. Tó bá pẹ̀rẹ̀ lánàá bí Ọlọ́run bá ní ìsìn, á ní kí wọ́n lọ, wọ́n gbé ọ lọ sọ́dọ̀ àwọn kan, gbé ọ lọ àrò nǹkan ti bọ́ sí làákà yẹn nìyẹn, torí kò sáà nábì mọ́. Ṣùgbọ́n lẹ́yìn eléyẹn kò sí nǹkan míì mọ́. Ọlọ́run láwa la fún ní Ìsá ọmọ Máríàmà ní bayyinat wa ayyadnahu bi ruh.
أيدناه بروح القدس.
Ọlọ́run láwa tó ràn án lọ́wọ́ pẹ̀lú ẹ̀mí mímọ́. Jìbìrìlù tó wá ń tẹ̀lé kì gbogbo iṣẹ́ ìyanu tó ṣe pátápátá, Jìbìrìlù lọ́lọ́run fi kún lọ́wọ́. Tó bá ti fẹ́ ẹ̀mí, Jìbìrìlù lẹ̀mí. Ẹjá tó fi ẹmọ́jà tó lọ ọbẹ̀ yóò tún gbé àjànà. Ọlọ́mọjà sọnù. Ìgbà tí sáàmì rú yóò fẹ́ sọ àwọn èèyàn lẹ́yìn Mùsá, kí ló fi sọ wọ́n nù? Ó ní bàṣúrùtù bima lam yabsuru bihi faqabartu qabdatan min athari rasuli fanabadtuha wa kadhalika sawwalat li nafsi. Ẹkì
فصرت بما لم
ọ̀dà fa akhraja lahum ijlan lókè rẹ̀ jasadan lahu khuwar.
فأخرج لهم عجلا جسدا له خوار.
Ń sáré wá kí ni? Faqalu.
هذا إلهكم وإله موسى فنسي.
Àwọn màláíkà tọ́lọ́wọ́ bá rán pé kí wọ́n wá rán Jìbìrìlù tó wá rán Ànábì wa Mùsá lọ́wọ́ àti àwọn ènìyàn rẹ̀ kí wọ́n má bàa tẹ̀rì, erípa rẹ̀ lọ́kàn rí lọ́kàn bù. Ó sì mú erípa rẹ̀ tó bù, ó sì sán mọ́ màálù lẹ́nu. Màálù sì fẹ́ máa sọ̀rọ̀ bí èèyàn. Lọ́bàá sọ fáwọn ọmọ Ísírẹ́lì pé sẹ́rí lè Ọlọ́run Mùsá ti ń sìnú, ẹ̀rí pé òsìn ilé Ọlọ́run rẹ̀ ti ń sìnú, ó gbàgbé ẹlẹ́ni fanẹ́sìyà, ó gbàgbé ẹ̀yìn ọya ẹja bọ́jẹ gbogbo wọn sì dóló sàkà Ànábì Mùsá tó dé. Pé èèyàn bá nǹkan kan tí ò yọ sọ̀rọ̀ sọ̀rọ̀ bí èèyàn ṣe kíní kan eléyàn ọ̀sọ́ ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba mi ọba ọ̀kan ṣoṣo tágbára rẹ̀ ká gbogbo ń tọ́ dá. Níjọ́ táwọn èèyàn ti ń pera wọn lágbára, tí wọ́n ti ń pera wọn ní nǹkan kún kan jù, Ọlọ́run fẹ́ gbá wọn mú sí ń gbá wọn máa bí wọn gbá wọn. Ta ló wá tó bẹ̀ tí ó gbóhùn mú? Gbogbo kálukú ẹjọ́ Ọlọ́run ọba ní ikú, ikú ń kápá wọn àbí ọ̀kápá wọn. Ikú tó pa lálá nílé ìrá ó lọ́pọ̀ ẹgbẹ̀dí olóògùn kọ̀sẹ́ni náà máa tí kú ò ní pa.
Kú tó pa lálá nílé ra sóhun ló pẹ̀pẹ̀ dí olóró. Kò sẹ́ni náà máa tí kú kò lè pa.
Gbogbo ogun òsìtẹ́ ẹlẹ́ẹ̀ní tí ẹ fi ń sọ̀rọ̀ ayé di nǹkan, gbogbo àwọn tó ń pera wọn wòlíì, gbogbo àwọn tó ń pera wọn ní kíní, gbogbo àwọn tó ń ní ẹlòmíì tó fẹ́ lọ́wọ́ jí òkú dìde náà àti ń bẹ láyé nìsí. Ẹgbẹ́ nìkan wẹ́ẹ̀dẹ́ ń gbà kan dáàgì ọ wá dà lóru, gbogbo lé ní ọ̀fẹ́ kún lọ́dà tó. Kò yẹ ká fọ́jú ṣẹ́kù lẹ́dẹ̀, kò yẹ ká rọ́ ṣẹ́kù lẹ́dẹ̀. Àwọn tá a mọ̀ láàárọ̀ láti gbà náà títí sí àsìmọ́ wọn láàárọ̀ títí dì sí. Àwọn arọ tó wá dìde ń gbà náà bọ̀ wọ́n wà á, èmi ò bá rọ kẹ́kẹ́ lẹ́dẹ̀. Ìrìnbó làwọn arọ sì dìde ń gbà ní. Afọ́jú, ẹ dákun bá júwe lé afọ́jú tó yẹ ojú rẹ̀ là lẹ́dẹ̀ yìí gbà náà. Ọmọ ilé ìbò ni. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ rí special, ó níye tí wọ́n san. Àwọn tẹ́ bá fẹ́ rí ọ̀gá special, ó níye tí wọ́n san. Ẹ̀já torí ó kú lọ́ọ̀jẹ́ tó bá gbà sílá. Tí Islam ọba yí ọ yékéyéké, ó ti kú tán yányán. Innaka la tusmi'ul mawta wa la tusmi'u summa du'a idha wallaw mudbirin.
إنك لا تسمع الموتى ولا تسمع الصم الدعاء إذا ولوا مدبرين.
Ọlọ́run nílẹ̀ ànábì, àwọn tó ń dààmú ara rẹ lórí wọn yòókù ní àwọn ti kú ayé. Bó ṣe wulẹ̀ kó ṣe wá sí tó kọ́ sọ̀rọ̀ tó, innaka la tusmi'ul mawta, ó tó bẹ̀ kó jókòó ọgbọ́ràn.
موتى
Wala tusmi'u summa, ẹni wọ́n bí ládìtì, tí wọ́n bí ládìtì tẹ́jì rẹ̀ ti di tán yányán, bọ́ ọ bá ń pé kò lè gbọ́, kìí sì wọ́n lóòdì ọgbọ́ idha wallaw.
ثم الدعاء ولوا مدبرين.
Ẹ máa wo Kùránì ní agbára, ẹ máa wo kankan bẹ̀yẹn. Ọlọ́run ní ò lè mú odi gbọ́rọ̀, Tó bá ti kọ̀yìn sí ọ. Ẹ gbọ́rọ̀ yẹn yé. Ìtumọ̀ rẹ̀ ni pé tó bá kọjú ó lè gbọ́n tó ń sọ. Síbẹ̀ náà ibẹ̀ kọ́? Ah, Kùránì pé láyé. Innaka la tusmi'ul mauta
إنك لا تسمع الموتى ولا تسمع الصم الدعاء إذا ولوا مدبرين.
wala tusmi'u summa du'a idha wallaw. Tọ́láwọ̀ èèyàn sọ fún ọ wípé sign language wà. Yóò sì gbọ́, tó bá wọ ẹnu èèyàn kan mọ́ gbọ́n tí èèyàn sọ. Then sign language lè jẹ́ ọ gbọ́. Ọlọ́run ti wá parí ẹ̀ lẹ́kọ̀ọ́ ìkẹ́ tó sọ pé ẹbọ́lọ́ ní ò lè gbọ́rọ̀, ọ̀dà yìí tí wọ́n ń gbọ́rọ̀. Ọlọ́run ní ìdá wà
إذا ولوا مدبرين.
kò tó sọ pé wà láwú lásán, ó tún fi mú díbìrù sí tó ti kọ̀yìn sí ọ. Ó ní wà láwú wọ́n pẹ̀yìn dà mú díbìrì náà tẹ́yìn ẹ ti kọ̀ tó yẹ pẹ́yìn lẹ́jọ kọ síra yín kò lè gbọ́n tó ń sọ. Só lè gbọ́? Láyé láyé kò lè gbọ́. Sign language bí ò rí. Kùránì pé kò sí tọwọ́ bàjẹ́ bọ̀. Ìyẹn ló fi jọ́ jẹ́ pé òun náà láwọn fi fọ́ àwọn àtọ̀hún, láwọn fi fọ́ wọn lẹ́nu. Mùsùlùmí mọ ẹ̀sìn. Tó bá ti mẹ̀sìn rẹ, ó dàlàyé. Tó bá mẹ̀sìn rẹ, inú òkú ló kù sí. Ó ti kọ́kọ́ kú ná kó tó wá kú òrìjínà. Ọlọ́mọ pa á báyìí. Ọlọ́mọ sọ àdókú mọ́láìlá àti dàlàyé. Wà á yá dẹ̀ náà.
وأيدناه بروح القدس.
Àrànlọ́wọ́ pẹ̀lú ẹ̀mí mímọ́ àfakúnlá máa jàjá parí àyà lónìí.
أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبروا.
Mímọ́ látàwà. Ọlọ́run ṣe odò ìgbà táwọn ànábì Ọlọ́run bá ti dé, tí wọ́n bá ti ń sọ bá ti bá fẹ́ ẹnu yín mu ìsìtàkùnbárò tó ẹwà máa wú sí à. Sáfàrí nǹkan.
ففريقا كذبتم وفريقا تقتلون.
Ọlọ́run láwọn kan náà wá ẹni wọ́n ń parọ́, ẹni Ọlọ́run ránṣẹ́ ó dòkùrọ̀. Àfàrí kọ́ńtàkọ́ tó ẹ tó pa àwọn míì. Wọ́n pa àwọn ọmọ Ísírẹ́lì ìyàwó rẹ̀ débi pé wọ́n tó pa àwọn míì náà àwọn ìṣẹ́ lọ. Bó wàhálà túbọ̀ tán tí wọ́n náà ti rí àpàdà máa gbọ́. Ọlọ́run bá tún tẹ̀síwájú, ẹ̀kọ́ pọ̀ ní Al-Qur'an. Mélòó sí làwẹ́ ó dì lónìí? Lórí 20 24. A ṣe ń wọ̀ pé láti parí tafsir dáa bóyá lọ́la ká máa ṣe lọ ọ̀dà àmọ́ owó. Subhanaka Allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka. Táwa rẹ̀ tó wá ní bèrè. Ọ̀yà ìjẹta. Ọ̀yà ọ̀yà ọ̀yà. Ọ̀rọ̀ yẹn ti ṣáájú, tafsiru yẹn ti ṣáájú, ẹlọ́gbọ́ a nípa àsẹ́yìn. Ọ̀yà ọ̀yà ọ̀yà, ta ní mo fún nàbà tún sẹ́yìn ẹjẹ́ wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n. Ọ̀yà, wa alaikum salam.
Àkókò mo jẹ òun aṣù yẹn wọ́n ti wá wọlé tí ìṣe ṣé màá wọ́ kí wọ́n bí yẹn jẹun
Ok. Tẹ́ bá bá wọn tí wọ́n kí magribi lọ́wọ́, ẹ bá wọn kí yẹn.
ń jẹun
Àwọn ní jama
tó wá sáṣù.
kẹ́ tó wá ṣẹ̀wá kí asìrì. Àbí táàyè bá wà síwájú kí wọ́n tó kí lókù. Bọ̀ kíyàn wá máa jẹ asìrì náà lẹ́dà sí kó magribi kódà ọ̀. Ọlọ́run kan náà. Wa alaikum salam. Sọ́jọ́ máa ní. Mọ̀mọ́ ẹjẹ́ ń dáhùn bàbá yìí náà, ọ̀yá.
Ohun tí mo bèrè ní òní tẹ́lẹ̀ padà sọ ni pé tí èèyàn bá fẹ́ kírun fún tí màmú ṣáìdì kí wọ́n ṣáìdì máa gbìyànjú kí wọ́n sọ.
Kí ni ná? Mo ti sọ. Náà. Mo ti sọ yín, ó yá àjà rẹ̀. Mo ti gbọ́.
Ọ̀rọ̀ lórí sifat, ọ̀rọ̀ lórí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Islam. So àwọn afá ṣe wọ́n náà bá àwọn àṣìṣe kan ní bóyá time kan. So òun pé wọ́n ní khiriji jami'a kan, so pé so pé wọ́n ṣe argument, ó wá fi ẹ̀sìn ó fi Islam lẹ́nu. So wọ́n wá ń lo nípa ọ̀rọ̀ pé sifat Ọlọ́run ọba, pé ṣé nǹkan tí ta lè yọ lára Ọlọ́run àbí nǹkan tá lè yọ. So ó wá ń lò pé tí wọ́n sọ pé ẹ̀mí tọ́lọ́run lòun fi dá Ìsá. So ó wá ń lò pé tí ó bá ti jẹ́ pé sifat Ọlọ́run kò sí nǹkan tí ẹ̀ lè yọ kúrò lára Ọlọ́run, a jẹ́ pé Ìsá náà bó ṣe wà yẹn, so pé Ọlọ́run. So ó wá mú àwọn àyà wá.
Nítorí pé aláìmọ̀kan ni. Jùnúnù hó mà jùnúnù àti wá ṣàlàyé ẹ̀ lánàá nígbà tó wà lánàá. Bẹ́ẹ̀ ni mo ṣàlàyé àbí mi ṣàlàyé. Wà ruhun minhu. Àbí bẹ́ẹ̀ kọ́ ni. Mo sọ lánàá àbí mi sọ. À ń sẹ̀ wà lánàá. Lọ́gbẹ́ tafsiru àná. Ọ̀yá.
Wa alaikum salaam.
Ìbéèrè tèmi ni pé lórí jákàtì tá a máa yọ látara Ramadan.
Náà.
Ẹnìkan wá bi mí léèrè pé òun example nísìnyí ó fẹ́ yọ tèèyàn 10.
Ayọ̀.
Sọ wá ní pé èyí tó ń fẹ́ yọ yẹn sóun lè yọ tó máa yọ tán kóun gbé fún màmá òun.
Ṣé màmá rẹ̀ yẹn ń gbé lọ́dọ̀ àbí ò gbé lọ́dọ̀ ẹ̀?
Màmá rẹ̀ ò gbé lọ́dọ̀ rẹ̀ bọ́.
Ta ni máa ń ṣètò ohun tí màmá rẹ̀ jẹ́? Rárá, yọ́yọ́ tí màmá ẹ̀ ní kò ní gbé fún màmá ẹ̀. Bó ti jẹ́ pé òun ní ń bọ́ yàwùn rárá. Ẹni tí ò bá sóhun ní ń bọ́ nípìnlẹ̀ ló lọ ló máa ń gbé fún. Àyàfi tí ò bá wá ní nǹkan míì tí ó fi ń tọ̀ náà jọ náà. Ẹtíkẹ́ ẹ̀tẹ́ nísìn lápẹjú èèyàn yọ tán, kò sí téèyàn náà jẹ àtẹ̀bí èèyàn. Èèyàn lè mú ìtéèyàn jẹ mẹ́.
Ìbéèrè mi làbẹ́ rẹ̀. So èèyàn 10 yẹn, ó wá ní so ó tọ́ súnà kéèyàn pín sọ́nà mẹ́rin fún èèyàn mẹ́rin.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kìí ṣe lánàá kọjá pé èèyàn kan lè ó jọjú ẹ̀ fún. Téèyàn bá yọ ráìsì fún èèyàn 10 nísìn, ráìsì èèyàn 10 bíi ráìsì abọ́ kan àti ìlàjì lọ́nà 10. Bí ìlàjì àpònú àbí kíyàn wá gbé fún èèyàn kan lọ́jọ́ ọdún. Fàkírù mùsùlùmí pọ̀, kó yọ kó sábọ́ sí ní mẹ́rin mẹ́rin àbábọ́ mẹ́ta mẹ́ta. Ẹni fámìlì tó bá jẹ abọ́ mẹ́ta ráìsì tán lọ́jọ́ ọdún, wọ́n gbìyànjú, wọ́n pọ̀ fámìlì, wọ́n pọ̀. Èèyàn sábọ́ sí ni èèyàn àwọn àyọ ọlọ́wọ́ bó wà láṣìírí yóò sànù wa. Náà subhanaka yóò ẹjẹ́ dáhùn tí wa alaikum salam. Àyẹn tó bá jẹ́ pé eléyìí tí ń farabalẹ̀ ṣàlàyé ni kèésò ní lẹ́bí kèésò ní o. Ayọ̀.